Padà wá bí ọ. Ló gbà ló gbà ló gbà ló gbà ẹ rọra. Àníkà ló gbà hare torí ọ̀la. Aha. Ìgbà òwúrọ̀, ìgbà òwúrọ̀ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Bí ó ṣe gbọ́dọ̀ bàjẹ́ ooo, gbọ́dọ̀ balẹ̀ jẹ́. Ìgbà òwúrọ̀, ìgbà òwúrọ̀.
Bàbò.
Báwo ni?
Manager. Bò. Ọjà mi dà. Gbé kúlà wá. Béèrè lọ fẹ́. Ẹ mo ṣe máa ń gbà náà ní bá mi sìn. Ọ̀gá mi.
Èmi ń bàbó. Ọlọ́run á gbé mi gáńjọ kan. Olórúkọ gidi lẹ́kọ̀ọ́ pè mí mi bàbó.
Àṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la. Ìgbàlẹ́gbà ní ìdánù tá ò bá ti lò bó ti tọ́. Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la. Ìgbà òwúrọ̀ èyí o, òwúrọ̀ làwà yóò kálẹ̀ kó sàn ni ṣòun làdúrà wa, ṣùgbọ́n ohun tó bá ṣe látọ̀kalẹ̀.
Go! Báwo ni? Ó fẹ́ ra ice cream.
Bó bá lówùúrọ̀ rẹ̀ dáadáa, alẹ́ lè bàjẹ́.
Eléyìí ló wà o. Tó ti yẹ ń sìn. Mo lélẹ̀ ló wà dẹ̀ sáré gbà bẹ́ẹ̀.
Tá ò bá ti lò gbà bó ti tọ́ o, ọ̀rẹ́.
Ìwọ tó jẹ́ pé yogurt ló máa ń rà. Yogurt ló máa ń mu.
Ọ̀họ̀hún òwúrọ̀ ṣe pàtàkì.
Ọmọ yìí, ó sọ jí kú.
Ìgbà òwúrọ̀ o, ó ṣe pàtàkì.
A tún ti dé bí a ṣe ń dé. Fáyọ̀
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
yẹ sẹ́. Padà.
Ìgbà òwúrọ̀ o, ó ṣe pàtàkì.
Ẹ̀ẹ̀kan. Ọmọ yín lẹ fẹ́ rà fún àbẹ́yìn lẹ fẹ́ mú?
Yé.
Èmi mo fẹ́ mú.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ẹ ì tí bímọ. Ẹ ì bímọ. Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni, ṣé fáyọgò ló fẹ́ tà ní àbí?
Ẹ̀san wá ké o lórí gbogbo òṣìkà.
Máa padà wá béèrè ìdí tẹ̀ tí fi no máa padà wá béèrè ìdí tẹ̀ tí fi bímọ. Ẹ̀yà.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Fáyọ̀gò.
Àṣepé kan sí o, àṣepamọ́ nìyẹn.
Fáyọ̀ yọ yọ yọ̀gò. A tún ti dé bí a ṣe ń dé.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Gbà ọmọ ayé. Ẹ ní chocolate. Kò ní chocolate o, kò sí mọ́ o.
Fagbára mú ní Ọlọ́run ò fẹ́ o.
Èwo ló wà? Èyí tó wà yìí mi wàá mọ̀ bóyá o máa fẹ́ nífẹ̀ẹ́ sí o. Èyí tó wà yìí ti yòrò.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ẹ ní mi nì. Náà eléyìí ni àwọn bíi tó kù pọ̀. ₦50 náà ni, ó kàn ti yòrò ni. Ìyọ̀pọ̀ ọmọ mi. Wà ń bẹ̀. Kò ní dànù gbà.
Kò sí chocolate.
Pàdé ẹ̀ kò sí chocolate ẹ̀ ń gbọ́n gbà tí mo sọ fún wọn ẹ̀.
Ṣé ẹ̀yin dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tà ní chocolate làwọn èèyàn máa ń mu dáadáa ládùúgbò.
Kí lẹ rí? Tó ń mu dáadáa ládùúgbò yìí. Ẹ̀ ń gbà tí mo fẹ́ wọnú street mẹ́ẹ̀ wọ́n kọ́ chocolate street síbẹ̀. Mo dẹ̀ ti ń tà ń bí dáadáa. First time tí màá rí yín tẹ́ máa tẹ bíbí irin tẹ́ fẹ́ ra ice cream náà ni.
Ẹ̀yin kò kàn yín pé mo lè ṣe, ẹ̀yin ò ní customer manner ni. Mo fẹ́ ra ọjà lọ́wọ́ yín ni ẹ máa fún mi lápọ̀nlé ni.
Customer man. Àpọ́nlé pé kí nìyẹn?
Tá a bá rà ẹ̀yin ò lè jẹun, ó ti yé yín.
Kí lẹ rí?
Sínú bàbá fún mi lówó tí mo lè fẹ́ tẹ̀ fi máa túṣì bí big boy yìí báyìí.
Ẹ tiẹ̀ mọ̀ pé mo túṣì.
Ẹ túṣì o, tẹ bá padà múra bóyá ẹ máa túṣì.
Tí bá padà múra, ẹ̀yin náà kò tí bá múra pẹ̀lú mo ṣe wà ní ìṣẹ́ tí pé mo túṣì tí bá múra máa túṣì àbí.
Bóyá ẹ máa túṣì. Mo wo future station yín lẹ fún mi léyìí tó wà níbí.
Bẹ́ẹ̀ ni, òun lélẹ̀, òun lélẹ̀, ó ní.
Kí ló dé òdì báyìí mo gbọ́ ẹ̀jẹ̀ ń wò?
Ó yòrò ni.
Jẹnẹrétọ̀ yín bàjẹ́.
Ẹ ó bàjẹ́ ni, a máa tún ṣe ₦200 lẹ́yọ̀kan.
Gan-an.
₦200 ni.
Sunday.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú bí tó bá di dáadáa pẹ̀lú lọ́ọ̀rìjìnà.
Ẹ má rojọ́ ṣe mọ̀kọ́ Ọlọ́run kẹ́yìn. Ọlọ́run ò káwà làwọn ìṣe tí ìmúra.
Ẹ iyán mo ṣiṣẹ́ rówó ni ẹ rò pé mo lójú ọ̀run lọ rówó ṣe ẹ̀gbọ́n ìfọ́ ni ẹ tó fún mi ṣèǹjì níta ara wa sọ.
Ìbátan Ọlọ́run ti kẹ́yìn, ẹ má rojọ́ 200 lẹ́yọ̀kan. Ó ti yé mi. Ó ti yé. Ó ti yé mi wá. Wọ́n á ti jówó mọ́mì wọn wá fi ṣàkọ́ńtà.
Ó kọ́ yín níta ìṣẹ̀lẹ̀ ń sọ yẹn.
Anything you do
Oníhanù, oníhanù.
when you are in duty, will surely reflect in night.
Ó ròlù apá ó lo tọ́ọ̀ṣì. Kò ní network.
Ohun tó o bá ṣe nígbà tó lágbára lọ́wọ́, ìgbà tí ó ṣàgbára mọ́, á padà wá bí ọ.
Báwo ni ibi tó lọ?
In fact, kò sí ẹ̀bẹ̀ tí mi ò bẹ̀ má nìyẹn.
Ló gbà ló gbà ló gbà ló gbà ẹ rọra.
Mo ń bẹ̀ ẹ́ látẹ̀kan náà, ó bá fà kékọ́rí. Mo dẹ̀ ní kò sí problem, èèyàn ṣáà lè wá kú, mi lè para mi o.
Mo sọ fún ẹ pé máa yẹn ò lè ever gbọ́ láéláé. Máa yẹn burú ju gbogbo nǹkan tó ń ròyìn lọ. Bí ipò kan dààmú ara ẹ lọ ni.
Sórí, ó gbọ́ o, kò gbẹ́bẹ̀ o. Èmi ṣáà gbọ́dọ̀ graduate kúrò ní ọgbà yìí.
Ìyẹn ló ṣọ̀jù.
Sure thing. Kí ló tójú ẹ̀ dọ̀ báyìí?
Mo ò sí nǹkan kan, kan dọ́ọ̀sì lè ní.
Are you serious? What's up? Ṣé bí o pa yín ni? Kí ló wà létà lè jẹ?
Oúnjẹ ló pè bẹ́yẹn nínú ilé yìí.
Kò sí ṣíngbá oúnjẹ nínú ilé yìí.
Are you serious?
Yeah.
Ẹ wò, ẹ má jẹ́ àsọ̀rọ̀ jù, ebi ń pa everybody. But ìwọ ni mo fẹ́ kó sọ ibi tá a ti lè jẹun, torí bí mo ṣe wà, ebi ń pa mí.
Ẹ jẹ́ ká lọ jẹun cafeteria.
Cafeteria? Kí ló dé tó jẹ́ pé ẹ kàn like kẹ́ máa jẹun níta ṣá? Tí gbogbo wa bá dáwó ń sìn, a máa rí nǹkan gidi jẹ.
Ó dé o, ó dé o.
Ìyá kọ̀kọ́ṣọ̀, gbogbo ìgbà la máa fi máa ṣe kọ̀kọ́ṣọ̀ nílé. Kó má tiẹ̀ lè wo fi mí sílẹ̀, wo ẹ jẹ́ ó yá ó yá ó yá ká máa lọ.
Ó yá, fi mọ́tò ẹ gbé wa lọ jẹun.
Àbí mo ti gbé yín lọ ni? Òun ò ní mọ́tò, àbí tó pàṣẹ tayọ̀ kì í ṣe mọ́tò.
Ẹ ṣá mọ̀ pé mọ́tò tèmi táyà ẹsẹ̀ mẹ́ta ló ní.
Títí ẹ ti gbàgbé.
Márùwá lórí márùwá.
Èmi ò fẹ́ yín lẹ mọ̀.
Ẹ bá wọrí on one condition, èmi á gbé yín lọ, ṣùgbọ́n tá a bá débẹ̀, èyí lè máa ra oúnjẹ fún mi o.
Gẹ́gẹ́ bí ẹni tó sanwó epo náà nìyẹn.
Yes now.
Ìyẹn tiẹ̀ kéré nínú nǹkan tọ́lọ́run lè ṣe.
Mo jẹ́rìí ẹ̀.
Ẹ̀yin girls, báwo ni party Bímbọ́, báwo ló ṣe fẹ́ rí náà?
Party Bímbọ́, hey, then go take. Ah ah, ó mọ bóyá ń lọ now.
Wọ́n láti gbà ni. Ṣé o mọ̀ pé last time ta lọ sí party, ṣe orí pé torí tiwa làwọn girls yẹn ṣe wá tó jẹ́ pé gbogbo wọn ṣà ń ṣó gbogbo àwọn gan dẹ̀ mọ̀ wípé àwọn eléyìí wọ́n lè ju àwọn lọ, so definitely wọ́n máa gbà.
Bẹ́ẹ̀ni, but ní time yìí, nǹkan tá a bá máa lò lọ ló yẹ ká máa sọ́nsìn, because kò sí time kọ́ lè mọ̀ pé yes, àti arrive.
Ale, if you say I make a fool, oh, I make a fool, oh. I understand, I understand. First of all,
Hello there. Ṣé wàá okay? Mo wà pa. Níbo? All right. Màá dé bẹ́ẹ̀ sìn. Okay. Olúwo ni.
Yes. Nǹkan tí mò ń sọ òótọ́ everything. You see, nǹkan tó bá ń dùn ni òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Ó yẹ ń sìn. Túnráyọ̀, I love you from the bottom of my heart. Ó dà pé o believe me. Sample nǹkan tí mò ń sọ ni. Ṣorí tí màámi, ìyá Sọjí, tó bá pè mí, at the same time tí wọn náà tún wá pè mí, I swear wọn máa kọ́ dá lómi ní dá màámi lóhùn.
Lóòótọ́.
Yeah.
Wọ́n sọ pé sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ pa ẹ̀ sọ bẹ́ẹ̀ kọ́ ẹ̀ sọ bẹ́ẹ̀, mo sọ ni, I'm saying the truth. Ah, oh, o fẹ́ believe me. Túnráyọ̀, you know what? Ṣé o campus ṣe tóbi tó yìí? Tàbá rí anybody tó bá ta fèlèfèlè lẹ́gbẹ̀ẹ́, anybody bá ń gbé mu, if anybody wan touch you, if anybody wan misbehave, I swear, ó mọ̀ pé ike nímú yìí, ó mọ̀, máa gé wẹ́lẹ́wẹ́lẹ́ pàpàpàpà.
Àti ẹ̀ ní rírì yẹn.
Ah, no.
Ale, if you say I make a fool, oh, I make a fool, oh. I understand, I understand. First of all, introduction.
Hello? Okay. Mo ti bọ̀, mo ti bọ̀. SOG. Oh, Rose ló pè mí yẹn. Test kan tá a fẹ́ ṣe ló pè mí fún. Jẹ́ kí n tètè máa lọ jọ́ nítorí ọ̀rọ̀ má bínú. Kò sí. Jẹ́ kí n ṣùgbọ́n. Má bínú.
All right.
All right.
Báwo?
Mo wà okay. Ṣé ò bínú pé mo dá ẹ dúró síbi?
Ìbínú ẹ̀wẹ̀, mi ò nídìí àti bínú. Ẹni tó jò pa, tó ń rùn pa, kí ló tún fẹ́ pa? Òòrùn ìfẹ́ àtòjò ìfẹ́ ló ń pè mí.
Ṣé nǹkan tó ń try láti sọ ni pé mo ń fìyà jẹ?
Àmì ò jẹ́ wá sọ bẹ́ẹ̀ o.
Kí ló wá ń sọ?
Jẹ́ ká máa lọ.
Mo ń sọ fún yín pé a lè lọ sọ́dọ̀ mi sìn. Mo ní lecture báyìí.
Ok, kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá di bíi 7 o'clock lálẹ́, a pàdé níbí báyìí náà. Adéjọ máa lọ sílé mi.
Ok, no problem.
All right.
Hello. Fine. Mo ti rí wọn. Ọjọ́ wa papọ̀ ni. Ok.
Ó dẹ̀ ní sùúrù, kí ló dé?
Gbogbo nǹkan tiẹ̀ rush rush ni.
Tí o máa bímọ tó tórú mi báyìí, wàá ní tó bá ti débi kíní tá à ń sọ yìí kí n rìn dè.
Ah, ah. Kí ló dé? Àkọjẹ ẹ lélẹ́yìí dé.
Túnráyọ̀. Túnráyọ̀.
Ta ni ẹ?
Túnráyọ̀. Ah. Switch off.
Kí ló dé tó pa fóònù?
Ah ah, mi ì fẹ́ kí anybody disturb wa. Eh?
Hey dey. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Meeting wine the next 5 minutes, so a ní láti ríra. Okay. All right, nothing do you. Aro, what's up? How far? Aro, the next 5 minutes meeting wa. Yeah, my question me meeting wa in the next 5 minutes. All right. Pick your call now. Ah! Hello, Akin. Akin, you know wetin happen? Now tell Akaso and BJ. Tell them say meeting dey in the next 5 minutes. Na so, na so, na so, na so, na so, all right. Guys, I dey vex seriously. I swear, I dey boil gan ni. Say wetin now? Wetin happen? Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣó possible kí kìnìún kó gbé ọjà tiẹ̀ sílẹ̀? Kí bàbá ńlá bàbá ọmọ ajá kó wá nánú ẹ̀?
Láíláí, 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 láíláí.
No fit happen. So wetin we come dey talk? Wetin we dey talk? Èmi SOJ tí máa ń gbẹ̀sùn lọ báyà bàbá ńlá bàbá wọn nílé tí máa lọ fi ká wọn mọ́lé. Make one small boy, one small wey no get brain, kó máa bá mi drag èmi. No be the guy fault o. Kò ṣe fault di ọtí ẹ̀ náà. Ẹ̀yin òkú tí ẹni bá jẹ tí ò bá yó, ìgbẹ́ lójú máa ti. Ọ̀!
SOJ, calm down. Guys, wetin we go do? These guys, e dey put us, we dey follow. Wetin we go do? Abi we go dey look like this?
Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo ilẹ̀ mọ̀ pé 5 and 6 lè máa tẹ́ sùn jìnnà. Ọmọ ráhùn ráhùn yẹn tó pe ẹ̀ ní tún ayọ̀ yẹn, ó kò fẹ́ mọ̀ downgrade Sọjí ni nà. Ó wá lọ ń jẹ́ kí ọmọ tó níran ta ló mọ̀ yàrá yẹ ẹnu campus yìí gan, ó wá lọ ń jẹ́ kó máa, but kò sẹ́ni tó lè gbádùn nǹkan báyìí nínú gbogbo wa o. Ó ti yé yín, ẹ mọ bóyá ń lọ o.
Ah! SOJ, o máa ń fọ́ bùgọ́jẹ̀ máa ń dùn mí gan. Ìtì ọ̀gẹ̀rẹ̀ tó wà lẹ́yìn kò tó ń tàn ara bẹ́ẹ̀ náà. Lẹ́ṣọ́rà mẹ́rin ló ti fọ́n bù sí wa láti yanjú ẹ̀ kúrò. HOD ó yapa àbójú wọn jẹ́ ká máa sọ ọmọ àsè lásán lásán. Fún wa lọ́dà ká pa anybody.
Ẹ̀yin guys, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ jù náà? Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ jù? Èmi ò máa like ẹjọ́ ń tèmi o. Ẹjọ́ ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín. Kí ni iṣẹ́ ọfà sí ẹranko?
Ikú ni.
Let's go attack the person.
Bọ́dẹ̀ bàtà. Gbé bàtà ọmọ ẹja ajá. Ẹja ajá lè.
Ẹ jẹ́ má.
Wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ
ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
kì í máa ń gbọ́ràn. Ẹ kì í gbọ́ràn.
Ẹ jọ̀ọ́.
Shut up. Bọ́ sí bíbá yìí, bọ́ sí bíbá yìí. Ẹ̀rù kí máa ń bà yín.
Dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀.
Máa ń bà yín. Ẹ̀rù kí máa ń bà yín.
Dọ̀bálẹ̀ dáadáa kó káwé síwájú máa fọ́
Dìde sókè kó o fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀.
Ayé ẹ̀rẹ́ máa bàjẹ́ ni wo lórí burúkú yìí.
You sabi me?
Mi ò mọ̀ yín sá.
O ò mọ̀ mí àbí?
Bẹ́ẹ̀ ni sá.
Jẹ́ kí n rán ẹ létí. Ọ̀rẹ́ mi, sórí gbogbo campus bó ṣe tóbi tó, àwa tó wò yìí, àwa là ń control ẹ̀. Ọwọ́ wa ní agbára campus wa, ó ti yẹ ẹ̀sìn. Now, gbogbo nǹkan tí mo fẹ́ bá ẹ sọ, tó bá ṣe ń gba ọ̀tún wọlé, má yẹ kó gba òsì jáde o, kó farabalẹ̀ kó gbọ́ mi kó dẹ̀ mú lò. Ẹ̀ ń ṣe dey hear me? Túnráyọ̀ tó máa ń wá wò ó bí báyìí, olólùfẹ́ tèmi ni. Ó ti yẹ ẹ̀sìn. Now, tó bá wà off campus, tiẹ̀ ni. But as long tó bá ṣì wà nínú campus yìí, má ever jẹ́ kí n rẹ́sẹ̀ nínú ilé mi. One, two, má jẹ́ kí n bá wà tiẹ̀ pàdé ní campus rárá. Ṣó ti gbọ́? To obey is better than sacrifice.
Why the long thing like this? Àwọn boys ló dúró yìí. Jẹ́ kán jẹ́ kí bọ̀bọ̀ yìí mọ̀ náà.
Ẹ má bínú.
Ṣé o mọ̀ pé mo pè é lọ́rẹ́ mi lẹ́ẹ̀kan? Ẹsẹ̀ sọ̀rọ̀.
Ẹjọ́ torí Ọlọ́run, ọjọ́ tẹ́ bá tún fi mí pẹ̀lú ẹ tó bá wù yín nìkan ṣe. Ẹjọ́ torí Ọlọ́run, mo bọ́ lọ́wọ́ bẹ̀ yín. Èmi nìkan ìyá mi bí ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ mo bọ́ lọ́wọ́ bẹ̀, ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀hún.
Ẹ bá mi fẹ́ wọ ẹjọ́.
Ayé ẹ̀rẹ́ máa bàjẹ́ ni wo lórí burúkú yìí.
I need to teach you a lesson.
Listen to me, oh, ah. Anything you do, ah, when you want duty, ah,
Red Angels, one voice. Red Angels, one voice. Red Angels, one voice.
Ẹni tó bá sọ̀kò sórùlé, ó ń fẹ́ tẹnu onílé gbọ́ ni o. Tó bá rò pé onílé máa sọ̀rọ̀ àsọṣẹ́kù, tó onílé bá sọ àsọtán ọ̀rọ̀, á dogun, á dẹ̀ dọ̀tẹ̀. Tó bá wá dogun tó dọ̀tẹ̀, á tabara lé, á dẹ̀ tabara oko.
Agbọ́n wa nòrò, ó fi pamọ́ ni.
Ẹni tó bá tọ́ka nírú mọ́lẹ̀, ó di dandan kó ríjà ọ̀ka. Sọjí ti náà wà nàkúnà o, ó ti dandan kí a ta ọjà bàṣà fún un.
Red Angels, one voice.
Tó bá try ẹ̀, máa fọ́ orí ẹ̀.
Túnráyọ̀.
Ó ń bọ̀ wá tiẹ̀ pè mí. Wá jẹ́ kí n mọ̀ pé ó ń bọ̀. Look at the time, time ti lọ now. What time tẹ fi wá?
Shut up. Sọjí àbí kí ló ń pè ẹ́ náà? Ìbéèrè mélòó gan-an ló fẹ́ jẹ́ kí n dáhùn àtẹ̀tà yìí?
Tóráyọ̀ ó fọ́ nìkan ṣá. Irú sọ́kúsọ ló ń sọ lẹ́nu yìí. Anyway, you guys are looking good. Wow, beautiful angels. Mo like combinations. Anyway, bulletin bọ̀. Àbí fẹ́ ká jọ lọ club ni bóyá gbó fàájì kan lẹ́wà àbí? Alright, let me get set. We can go together.
Tó bá make attempt.
Jókòó ló ń jẹ́ bẹ́ẹ̀.
Trial. What's happening?
Sọjí, tí kò bá yí ẹ jẹ́ kó ló máa yí ẹ. Bí wọ́n ṣe jẹ́ mẹ́mbà lásánlásán ni èmi jẹ́ queen of king nínú ẹgbẹ́ tí mo wà.
No. Trial, you.
Shut up! Ìwọ pa olólùfẹ́ tèmi. Ó pa ẹni bí ọkàn mi.
Can explain this. See, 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 excuse me, I can explain this.
Bẹ́ẹ̀ni òṣì sọ. Àbí wèrè ni yálà ya ẹ̀. Ìwọ àti ta ni? Ṣòro péré ni àbújẹrẹ lójú ẹ̀ ni. Tí ó bá ṣe pé mo rọ láọ̀rẹ́ mi ni, ó yẹ kí ní kan bọ́ ṣòkòtò díẹ̀ kan gbé ẹ síta ni. Ẹ fún mi ní gbọ̀ngàn yìí kí n fọ́ orí bọ̀bọ̀
No, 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 don't do that.
Ṣó ti rí olùmọ̀mọ́ ẹ̀
Mi ò wá ṣeré.
Trial, let me.
Ohun tó o bá ṣe nígbà tó lágbára lọ́wọ́, ìgbà tí ó ṣàgbára mọ́, á padà wá bí ọ. Ló gbà ló gbà ló gbà ló gbà ẹ rọra. A ní ká ló gbà hare torí ọ̀la. Aha. Ìgbà òwúrọ̀, ìgbà òwúrọ̀ ni ò gbọ́dọ̀ bàjẹ́. Bí ó ṣe gbọ́dọ̀ bàjẹ́ o.
Àwọn wọ̀rí àwọn ọmọ bọ́ọ̀ máa ń tajà ní
Balẹ̀ jẹ́ ìgbà òwúrọ̀.
Wọ́n dàbẹ̀ ní kọ́ńtà
Òwúrọ̀ kò gbọ́dọ̀ bàjẹ́.
Ní ìṣáájú wọn dé.
Àtúnidá ayé yìí ò kọ́ má ṣe túnidá. I'm sorry for you.
Ẹ̀dà.
Mo jẹ́ yá tẹ̀lé ìwé mímọ́ ohun tó ní love your neighbor as yourself máa lágbára lórí ẹnìkan. Ẹ̀san ń bẹ ohun tá a bá ṣe wà bẹ́ẹ̀rù rẹ̀ o níbodè dandan ó lè onígbé wà á jẹjọ́ àṣesílẹ̀ ṣòun là wá bá. Ìgbà òwúrọ̀ ó ṣe pàtàkì.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ ó ṣe pàtàkì.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Agbára lè gún ní o ṣùgbọ́n ká ṣe jẹ́jẹ́ o.
Bámọ̀ kèmí ò ní bá wọn lé tí màá tún máa dààmú káàkiri báyìí fún Ọlọ́run.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Mo dẹ̀ ti rìn fẹ́ẹ̀ bá yé ara mi jẹ́.
Ìgbà lè gbá ní dànù tá ò bá ti lò ó ti tán.
Bàtàn promise èèyàn, Ọlọ́run má tẹ̀jẹ́ kó yá gbáyé ayé ń ṣèyàn gan torí Ọlọ́run. Kéèyàn dẹ̀ fi iṣẹ́ ice cream rádaràda tó ń ṣe, kéèyàn fi iṣẹ́ yìí sílẹ̀.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Bóná gbà lọ báyìí sí.
Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà ọ̀rẹ́.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ẹ má ṣe ló gbà bí ẹni tí kò ní kú mọ́ o.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Anything you sow, you shall reap, ọ̀rẹ́ òwe.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ó dà pé mo rí nǹkan kan tó jọ fóònù.
Ìgbà òwúrọ̀ rẹ ló máa sọ bálẹ̀ rẹ yóò ti rí.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Lòwúrọ̀ rẹ dáadáa o, ọ̀rẹ́ wa. Ẹ má ṣe ló gbà bí ẹni tí kò ní kú mọ́ o.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Anything you sow, you shall reap, ọ̀rẹ́ òwe.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ rẹ ló máa sọ bálẹ̀ rẹ yóò ti rí.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa
Lòwúrọ̀ rẹ dáadáa o,
Ẹ ṣe ọ́fíìsà,
torí ọ̀la.
ọ̀rẹ́ wa.
in fact, ó ti sú wa, a lè sùn mọ́nú ilé. Ó ti sú wa. In fact, tá bá ti ń gbọ́ gbìgbìgbìgbì báyìí, ilẹ̀kùn ló ń kàn.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ net ló máa ń gé, wọ́n kó fóònù, kó everything. Ṣẹ́tẹ̀ wá rí ti fóònù yẹn kọ́mọ tó bá ti kọ lẹ́nà, fóònù ló ti náwó mú lójú net yẹn.
Lẹ́nà.
Lẹ́nà ẹ lọ́ máa ń kọ sójú net, blade ló ti fi yá yẹn.
Ẹ ní CDA ládùúgbò yìí.
A ní Community Development Association, wọ́n wà ládùúgbò yìí. In fact, wọ́n ti band ọ̀kadà pé kó má wà àdúgbò yìí mọ́. Èyí tó tiẹ̀ wá wọ́ọ̀sì jù mbẹ̀ ni pé àwọn olówó ta tó wá ní ládùúgbò yìí, àwọn gangan ló máa gbé ọ̀kadà bọ̀ ládùúgbò, ló máa sọ pé mọ́tò àwọn bàjẹ́ síbì kan.
Hey, stop. Stop, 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 stop.
Ẹ wọ èyí gíga yẹn.
Kí ló ṣe? Kí ló ṣe?
Hey, stop that, stop that, man.
Ẹni sùn, ẹni sùn, kí ló dé náà?
Sorry. Kí ni ìgbọ́dọ̀ ẹ̀dùn ọlọ́mọ bínú? Ọmọ àdúgbò yìí ni ẹni, àbí kí ló wá ṣe ládùúgbò yìí?
Kí lè sọ ìtura Ọlọ́run? Ah, kí ló gbélé tẹ?
Ẹ mú dáadáa ọ́fíìsà, á sá lọ.
Ẹ ní bíbá sísá lọ báwo ni èmi àti ẹ̀bọ̀rọ̀ ni ọmọ Yorùbá ni mí.
Mi ìlọ́mọ Yorùbá kọ́ ni ẹ, please. Ibo ló ń lọ ládùúgbò ìta ló fẹ́ wá rí? Simple.
Ẹ kí ni mo lọ ibi
Wọ́n ṣe ń ṣe ní ọ́fíìsà níkà aláṣẹ oníbọn.
mo fẹ́ rí yan ni.
Your phone is ringing. Pick your call.
Ẹ kí wàá lè ṣe pẹ̀lú yẹn.
Fóònù ẹ̀ ń dún, pick call ẹ̀ náà.
Bọ̀ kí ló máa ń ṣe èèyàn ọlọ́pàá ìnáwó tẹ máa embarrass èèyàn báyìí náà? Ṣé dandan ní kí pick up mi nìkan wá?
Mr. Man, pick your call.
Ẹ Mi ò pick call mi.
Pick your call now.
Wọn kò tí kí la sì ṣe é sí tẹ fi ń yọ̀bọ̀n sí mi torí Ọlọ́run.
My friend, please.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní fóònù?
Mi ò like ẹjọ́ wẹ́wẹ́.
Ẹ̀rẹ̀ fìbọn tẹ́tì mi kí ṣé dandan ní kí fìbọn gbé fóònù mi ní?
Pick call ẹ mẹ́.
Ṣẹ́rí bold five bold, ṣé ìmúlẹ̀ lè jọ ẹ tó lè ra bold five.
Ayé ṣe máa torí Ọlọ́run mi mọ́ máa rí aláṣọ
Hey, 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 it's okay, it's okay. Ẹ̀wọ̀n náà wá.
Mi ò lè ra bot five.
Hey!
Mi ò lè ra bot five.
Mr. Man, Mr.
Ó dà ta ẹ èmi ni mo ní fóònù.
Man, Mr. Man, ta ló ní fóònù? Kí wọ́n ní problem ẹ̀? Kí ló dé tó lè pick fóònù ẹ̀?
Ẹ jọ̀ọ́, ọmọ ọdún 10 ṣé kò lo bot five ni? Ọmọ 60 years ṣé kò ní lo bot five? Ẹ
Kí ló dé tó pick fóònù ẹ ni mo béèrè lọ́wọ́ ẹ̀? Simple question.
kò wù mí kí n gbé nítorí Ọlọ́run ẹ tó pè mí ò fẹ́ bá sọ̀rọ̀ ni.
Wa ọ̀rọ̀ ẹ ti wá ń yé mi báyìí. Ó dà pé o máa tẹ̀lé wa dé station.
Pé ẹ ẹ wẹ̀wẹ̀wẹ̀ má jẹ́ ká fa nǹkan tí ò tó kankan lọ sí
You are under. You are under arrest.
Bá ṣe ń ṣe nìyẹn.
ẹ jọjọ lọ, ẹ wẹ ẹ wẹ ẹ wẹ ẹ wọ ọ̀gá ọlọ́pàá, ẹ wẹ ẹ jọ tó lọ, ẹni sórí burúkú, ẹ wo àárín òdùgbò la wà ẹ sìn àwọn journalist dẹ̀ pọ̀ káàkiri, ẹ má ẹ kọ́ ní mẹ́jọ.
Wá àdúgbò kiri. Màá fọ́ ẹ kọ́kọ́ sẹ́ o. Màá yẹ
Ẹ wẹ ẹ wẹ ẹ wẹ ẹnìkan ló ti fẹ́ ya mọ́tò yẹn, ẹ má jẹ́ gbé mi sínú sí mọ́.
You move, my friend. Move, jàre. Ọ̀rẹ́ wa, bí yóò bá ṣẹ́yìn tó fẹ́, kì í kíyèsí ẹ̀kúlẹ̀ o. Adémi pé kò sí nǹkan kan tó wrong pẹ̀lú handset yẹ yìí. Kí ló dé tó ṣe fẹ́ pick ẹ̀ gangan? O ní láti ṣàlàyé fún mi gangan kó lè help ara ẹni. You are a gentleman.
Ẹ má bínú, ẹjọ́ tó Ọlọ́run, ẹ̀rù ló bà mí. Mo rí fóònù yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín yẹn ni, àmọ́ mi ò ever rò láyé mi pé ẹ kàn lè dá mi dúró lórí ọ̀kadà kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrà mi pé ẹ fẹ́ wo nǹkan tó wà lọ́wọ́ mi. Àpò tó dẹ̀ rìn nígbà tí mi ò mọ ẹni tó ń pè sókò jẹ́ kí n lè gbé. Mo rí fóònù yẹn, mo mú ni ẹ̀yin náà tẹ̀ jì.
Ẹnu ẹ sọ. Wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Wàá rò bí ó ju ọ̀rọ̀ fóònù yìí lọ. Mo ìmọ̀ náà pé despite gbogbo báyé ṣe yìí náà, irọ́ náà ló yìí ń pa. Irọ́ náà ló ṣe ń pa.
Ọlọ́pàá, ẹ má sọ bẹ́ẹ̀ jọ. Ẹ nítorí pé ẹ jẹ́ ọlọ́pàá ń sìn ni ẹ̀yin náà lè ríru fóònù yìí kẹ́ sọ pé ẹ máa filẹ̀ ẹ ò ní mú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kàn ó ti wá bá ti wá, mo ti sọ fún yín, ọmọlúwàbí lẹ́yìn ẹ mọ̀ ya àwọn police station tí wọ́n máa dé tí wọ́n kàn máa sọ pé èèyàn rí nǹkan, wọ́n á dẹ̀ dáyàn jókòó pé èèyàn lèèyàn jí àbí anything yẹn gbogbo ló ṣe mí, ẹ̀rù ló bà mí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ò ní bàtí ń jẹ́ bí ẹ fi à.
Ma shut up! Kí ló mean? Ah, irú rubbish wo nìyẹn? O tún máa fi olè lọ mí. Ìgbà tó ti rí nǹkan bẹ́yẹn, ṣé ìwọ mọ̀kọ́ tó yẹ kó ṣe? Next nearest police station kọ́ ló yẹ kó múru set bẹ́yẹn lọ ni. Wàá fi sápò. O lè ní ẹ́.
Mo ti ń sọ yẹn, jọ̀ọ́ torí Ọlọ́run, bó ṣe jẹ́ ni mo ṣe ń sọ yẹn, ẹ̀rù ló bà mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rí ni.
Ó ti tó, ti tó. Ọ̀pọ̀ ara àgùn atẹ́gùn ló ń pè lọ. Nísìnyí tá a ti wá mọ bó ṣe ń lọ sìn, mí pé irọ́ tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ kò jẹ́ ká mọ ibi tó bá já sí. A máa ní láti make contact pẹ̀lú ẹni tó ní lẹ́yìn ìgbà yẹn bí ọ̀rọ̀ ẹ̀ máa lójú dẹ̀. You just have to do that.
Ṣadé, báwo lè ṣe ti get pẹ̀lẹ́ gbọ́n ẹ̀?
N ti ń try nọ́mbà wọn látàárọ̀, mi ì mọ nǹkan tó ṣe. Ó dẹ̀ ti wá ring o, bóyá kẹ́ bá wọn sọ̀rọ̀.
Hello, sir.
Hello Abíọ́dún, ìwọ má jẹ́ bàjẹ́ o. You are so stupid.
Ó jáde nílé látànà. Tí ò bá tẹ̀ lè sọ fún mi, ṣé ò lè sọ fún àbúrò ẹni?
Ẹni sọ̀rọ̀ sà, ẹni tí a fẹ́ bá sọ̀rọ̀ kọ́ ló ń sọ̀rọ̀ sà.
Ta ló ń sọ̀rọ̀?
Inspector Níyì ló ń sọ̀rọ̀ láti Central Police Station.
Anyway, daddy ẹ̀ ló ń sọ̀rọ̀.
Ó wà ní custody wa sà, so a dẹ̀ ní láti rí ẹ̀yin náà.
Kí ló ṣe ọmọ mi?
I need attention yín lọ́dọ̀ wa ní Central Police Station.
Ah, okay, I'll be there right away.
Okay, sir.
All right.
Daddy, ṣé kò sí báyìí?
Ní ìmọ̀ nǹkan tí wọ́n ló ṣẹlẹ̀, Bíọ́dún wà ní àgọ́ ọlọ́pàá.
Àgọ́ ọlọ́pàá, kí ló wá débẹ̀?
I don't know. Ìwọ ṣàfara ìbalẹ̀, màá mẹ́sàn pé màá débẹ̀ mo ṣe ń jáde lọ. Okay? Go take care, ṣùgbọ́n. All right, my dear. Kí lẹ́nu ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ mi?
Ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Kí lẹ́nu ṣọmọ mi? Kí ni ọmọ mi wá ní àgọ́ ọlọ́pàá? Nǹkan tó bá wà ń bẹ̀ Nìkẹ́ sọ fún mi. Ẹ ọkùnrin ni yín o, ọkùnrin ni mí. Bó bá ṣe jẹ́ ẹ ṣàlàyé fún mi, ayé mi dáadáa.
Ṣé àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni wa, àwa náà sì ń di kó bàjẹ́. Ẹni sùúrù, ṣé ìgbádùn tí òun ni wàhálà títí wa. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ládùúgbò kan. Àwa mọ̀ bó ṣe kan Bíọ́dún tó jẹ́ ọmọ títí yín, either by stray bullet àbí direct shooting, ìbọn bá Bíọ́dún. Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù sà.
Bí ọmọ mi! Bí ọmọ mi! Ṣé kankan ò ṣe?
Problem ta ni náà ni motion ló wá sà. Ẹni sùúrù sà, motion ló wá sà, ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jẹ́ ká gbà fọlọ́, ẹni sùúrù sà, ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ̀yin náà ṣàánú gbà. Ọmọ mi tẹ̀ ń wò yẹn ò kì í ṣọlẹ̀. Ọmọ mi ò jalè rí látìgbà tí mo ti bí tó fi dàgbà, kò mú nǹkan mi rí. Bí ṣe ń wo yẹn, iṣẹ́ ìlú máa ń ṣe. Iṣẹ́ ice cream tẹ́rí tó ń ṣe yẹn, òun ló fi ń bọ́ èmi àtàwọn àbúrò rẹ̀ tó wà lẹ́yìn ẹ̀. Ọmọ mi ò ń ṣọlẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ó mà ní dàgbà kojú ẹ̀ ríbi láyé ẹ̀.
Ìyá wa, ṣẹ́rí àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni wa, àwa náà kì í ṣe èèyàn burúkú. Ṣẹ́rí ẹjọ́ tó wà nílẹ̀ yìí, ó ti kọjá agbára mi, ó ti dọ́dọ̀ àwọn ọ̀gá mi.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Tí bá sọ fún mi pé nǹkan tí mo lè ṣe sí wa, irọ́ ni mo pa fún yín o. Bọ́ nǹkan yẹn kan tí mo yẹ pé lè ṣe ni pé kẹ́ lọ wá lọ́ọ̀yà.
Ọmọ mi máa fojú balẹ̀ ẹjọ́. Ah, mo dáràn. Ọmọ mi máa fojú balẹ̀ ẹjọ́. Kí ni mo ṣe fẹ́ gbé gbà? Ẹjọ́, ṣé mo lè róhùn gangan fún rẹ?
Ah ah, why not? Ẹ lè rí, ìyẹn ló kéré jù nǹkan tó wà nílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí.
Ah, ẹ lè rí, ẹ lè rí,
Ẹ jẹ́
Ó ń sọ̀rọ̀ nípa ayé, omi ayé
ìyẹn kéré Okay.
kí n rí.
mú o, ó ń gbé ní.
Láti ọ̀dọ̀ Ìkún ìdí ìrà, àwọn ni wọ́n júwèé ibi fún mi.
Mo tán ni wọ́n ti pè mí lórí aago, wọ́n ti sọ̀rọ̀ yín fún mi. Ẹ mà, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ ṣàlàyé bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ fún mi gangan.
Ẹ mà ṣe á dáa fún yín. Ọmọ bíbí inú mi ni. Wọ́n ní ó ṣe ọ̀rọ̀ fóònù, kò ṣe fóònù torí iye ìyẹn ló di wàhálà. Ẹ̀dẹ̀rọ ọmọ tí mò ń sọ yìí, ìyá mi, kì í jalè, kì í báyàn jà, kì í kẹ́gbẹ́kẹ́gbẹ́, jẹ́jẹ́ ẹ̀ báyìí ló máa ń lọ. Àfi bọ́dẹ̀ ṣe sọ wípé ọ̀rọ̀ fóònù náà ó di ń tán lọ sí police station, ká tó wí ká tó fọ̀, wọ́n ló tún di kóòtù. Ẹ̀rí mi láyé mi, mi ìrírú wàhálà yìí rí o. Jẹ́jẹ́ mi lèmi náà máa ń lọ o. Ọmọ mi ò ń jà, kí n rókè ń fọ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí wàhálà wọlé tọ̀ yín o.
Ó ti tó, mo mọ bí ẹ ṣe feel, but mo fẹ́ kẹ́ ẹ fara yín balẹ̀ ká lè jọ rọ́rọ̀ yìí sọ. Ṣé ó ní bí mo ṣe lè rí ní station tó wà lọ́la? So that èmi àti a lè sọ̀rọ̀ one on one. Tí bá gbọ́ part tiẹ̀, màá lè mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀ case yẹn.
Ah, màá mú yín lọ, ó ti yá.
A ní lè lọ lé ni torí mo ní àwọn nǹkan tí mo fẹ́ attend sí. Tó bá di first thing láàárọ̀ ọ̀la bíi 8 a.m., ẹ jẹ́ ká pàdé, ká máa lọ. Kò sí problem, small case lélẹ́yìí.
Ah, ẹ ṣé.
Very small. Irọ́, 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 ẹ má worry.
Ìgbà òwúrọ̀ ó ṣe pàtàkì. Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ṣé rí màmá, òótọ́ ọ̀rọ̀ ní lè ní ká má sọ òun. Tí màá dẹ̀ sọ tọ̀rọ̀ fún yín, kò ní dáa. Torí tí n bá ní yín níyà, màá ní yín lẹ́gbọ̀n. So ó dáa kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé rí junction tá a dé yìí, mo ti bá ọmọ yín sọ̀rọ̀ gan. Mo dẹ̀ ti make àwọn findings mi. Gbogbo investigation mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dà pé ọmọ yín ó ní nǹkan ṣe díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So àmọ̀ràn mi fún yín ni pé kẹ́ lọ rí bàbá ọmọ tí wọ́n pa yìí. Tẹ́ bá débẹ̀, ẹ bẹ̀ wọ́n, ẹ ṣàlàyé fún wọn pé kán jẹ́ kẹ́ settle out of court. Tá bá ti ṣe yẹn, kékeré ni, à á mọ ibi tá a máa rin àwọn ìrìn wá sí. Ẹlẹ́ẹ̀kejì ma, tẹ́ bá mọ ilé aláàfáà tó màdúrà ṣe gan ni o, tó súnmọ́ Ọlọ́run, àbí pásítọ̀ tó yẹ pé Ọlọ́run nìkan ló ń ké pè, ẹ lọ bá wọn.
Kàn ṣàdúrà gan fún ọmọ yín àti lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Tẹ́ bá ti dé látọ̀dọ̀ bàbá yẹn, ẹ jẹ́ kí èmi gbọ́, màá wá mọ nǹkan tí mo máa ṣe.
Mo dáràn. Ibo lọ̀rọ̀ mi ń já sí yìí?
Ẹ má get me wrong. Irọ́, ẹ má get me wrong. Gbogbo ibi tí ó bá yẹ kí èmi náà bá yín lọ, màá bá yín lọ. Àmọ́ ìyẹn kọ́kọ́ lọ rí bàbá ọmọ tí wọ́n pa yẹn náà.
Àfi kí n lọ bá bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kò ṣe máa tẹ̀lé mi.
Mi ì ní lè tẹ̀lé yín lọ mà. Iṣẹ́ mi ò permit ẹ̀.
Ah, mo ti dáràn.
Kò sí nǹkan kan, Ọlọ́run ní jẹ́ ẹ dáràn.
Ọmọ mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ah. Jọ torí Ọlọ́run bàbá mi, ẹ̀yin dààmú láyé yín. Ẹni wáyọ̀ fún yín. Gbogbo ọjọ́ tẹ bá lò láyé yín, ẹ̀ ní rí wàhálà, wàhálà ò ní wọlé tọ̀ yín. Ṣé ní ọmọ mi tẹ́ ń wò yẹn? Ah, má ṣe o. Kì í jà, kì í fàjọgbọ́n. Ọ̀rọ̀ wọn àtọmọ yín kò dàbí sábàbí ni. Ah, wọn ní bọ́ bàtà ọ̀fọ̀ mí ìsẹ́nu ọ̀nà yín mọ́ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí sí i kò tí ì yé mi o. Ọmọ yín pa mí lọ́mọ, ẹ wá wá bíbá ẹ wá ń bẹ̀ mí. Abíọ́dún yẹn nìkan lọkùnrin ṣoṣo láàrin àwọn ọmọ mi. Wọ́n ní tí a bá fi abẹ́rẹ́ gún ara ẹni wò káwọ́ bó ṣe máa rí lára ẹlòmíì. Irú ẹ̀bẹ̀ wo lẹ́ ń bẹ̀ mí? Ẹ tẹ̀ dúró náà, báwo lẹ ṣe mọ̀nà lé mi?
Ẹ wò, ìgbà tí mi jẹ́ kí lọ́ọ̀yà sí mi tí mo ní kó yá tẹ̀lé mi wá bí tó lóun ò lè tẹ̀lé mi, òun ni mo ní kó júwèé bí fún mi kí lè wá bẹ̀bẹ̀ fúnra ara mi. Ẹ jọ̀ọ́.
Ẹ̀ẹ́n, kó o bá ti sọ fún mi, mo mọ̀ pé òun náà ló mà tó bá ti jẹ́ kí n mọ̀ pé bí ń pa òun ni, màá ti fún ní owó. Òfin ìjọba ni mo fẹ́ tẹ̀lé.
Ah, ẹ jọ̀ọ́.
Wọ́n ní dandan ẹni tó bá pa èèyàn, ó di dandan kí wọ́n pa òun náà. Ẹ jẹ́ kí ìjọba dájọ́.
Ẹ jọ̀ọ́ bàbá mi torí Ọlọ́run.
Please.
Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Abúmọ̀ wùyá yìí.
Ẹ ní dààmú ọjọ́ yìí tí ìyá ayé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ wò màmá, ẹ jọ ẹ má pariwo, ẹ má sì kó gbé rẹ lórí, ẹ jáde lé mi right now.
Ẹ jọ̀ọ́.
Lọ pé ẹjá fún kó dé ya, ẹ jáde out of my house, nonsense.
Ẹ má pàdé. Ayé o.
Irú ìyá òṣù wo nìyẹn? Ẹ pa mí lọ́mọ tó ẹ wá ń bẹ̀ mí, irú ẹ̀bẹ̀ òṣù, ẹ̀bẹ̀ orí burúkú wo nìyẹn? Nonsense.
Ìyá wa, ẹ ǹlẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ gbọ́, a ti ṣe ìsìtìhárà lórí ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ bá ń jò ní. Ọ̀rọ̀ náà le díẹ̀ o.
Ẹ wo, ọmọ mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ọmọ mi ò ń ṣọmọ oníjàgídíjàgan, kì í ṣọmọ burúkú. Ọlọ́run má jẹ́ àrí wàhálà, má jẹ́ kí wàhálà wọlé tọ̀ wá ni. Èmi ò rírú eléyìí rí o. Ọmọ mi ò ń ṣe, kò lè pààyàn, kò ń jalè. Àbí ẹ̀rọ ayé mi báyìí.
Lóòótọ́ lọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Gẹ́gẹ́ bí n tá a rí, ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ òun lọmọ náà jẹ́ o.
Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ ìyá oníyà.
Bẹ́ẹ̀ ni.
Bí ò ń ṣe ẹyán, ẹ̀ṣẹ̀ ta ló mọ́ mi wá jẹ?
Ẹ wọ́n ní ká ṣe eré torí èní kọ́, torí ọ̀la ni. Ọ̀rọ̀ Ọlọ́run bá ẹ̀dẹ́ ni. Ọlọ́run á máa bẹ̀ṣẹ̀ òbí wò lára ọmọ, á máa bẹ̀ṣẹ̀ ọkọ wò lára ìyàwó, bẹ́ẹ̀ sì la máa bẹ̀ṣẹ̀ ìyàwó wò lára ọkọ. Ẹ̀ṣẹ̀ bàbá ọmọ náà lọmọ náà jẹ́ o.
Ọkọ mi.
Ẹ gbọ́, bàbá yìí ti fìgbà kan gba omijé lójú èèyàn kan rí. Ó ti pa èèyàn kan lẹ́kún jayé rí. Bẹ́ẹ̀ ni, ìyẹn ogún ọdún a máa jó ní lọ́wọ́ fẹ́lifẹ́li. Ọjọ́ náà rí bí àná.
Ìgbà òwúrọ̀ wa ó máa ṣe pàtàkì. Àmọ̀ràn rẹ o pé kó lòwúrọ̀ ọ̀rẹ́ dáadáa. Lò ó bó ti tọ́, bó ti yẹ ní kó lò ó. Má fipò rẹ̀ yàn jẹ, yóò dáa. Má fipá bá nílò, yóò dáa. Ló gbà, ló gbà, ẹ̀ rántí ọ̀la. Ká ṣiṣẹ́ bí ẹrú. Èyí ò tọ́ka pé a ò lò gbà wá bó ti tọ́. Iṣẹ́ lóògùn ṣẹ́ o, ọ̀rẹ́ mi. Ìgbà òwúrọ̀ o látọ̀rọ̀ wálẹ̀.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ o ó ṣe pàtàkì.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Agbára Lẹ́gùn ní o, ṣùgbọ́n ká ṣe jẹ́jẹ́ o.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbàlẹ́gbàlì dànù tá ò bá ti lò bó ti tọ́.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ló fẹ́ rí mi fún.
Ìgbà
Kò sí problem, nǹkan tí mo fẹ́ rí ẹ fún wà very urgent.
Lèyí o.
Ó kì í pé ọmọ tó máa ṣẹlẹ̀. Ẹ tó bá yẹ kó fẹ́ rí mi báyìí báyìí báyìí, wàá máa lọ station lọ dúró dè mí. Èmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Má pẹ́ o, nǹkan tí mo fẹ́ rí ẹ fún wà very very urgent.
Ṣòun làdúrà wa, ṣùgbọ́n ohun tó bá ṣe látọ̀kalẹ̀. Bó bá lówùúrọ̀ rẹ̀ dáadáa, alẹ́ lè bàjẹ́. Tá ò bá ti lò gbà bó ti tọ́ o, ọ̀rẹ́. Ọ̀hún òwúrọ̀ ṣe pàtàkì. Ìgbà òwúrọ̀ o, ó ṣe pàtàkì.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ o, ó ṣe pàtàkì yé.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Kí ló dé tó ń bọ̀ báyọ̀ dẹ̀ ní sùúrù?
Ẹ̀san wá kẹ́ o lórí gbogbo òṣìkà.
Ní sùúrù. Èmi náà dúró déyàn ni.
Láṣẹ ní ká ló
Ó dà dúró sí station bẹ́ẹ̀, màá bẹ̀, màá bẹ̀. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, dúró.
Àṣegbé kan sí o, àṣepamọ́ ni.
Dúró.
Láṣẹ ní ká ló dáadáa torí ọ̀la.
Ó ṣe pàtàkì yé.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ẹ̀san wá kẹ́ o lórí gbogbo òṣìkà.
Aláyé alpha mo ti wá géètì mú lẹ́wà.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Station bá wò mi ò láì gbogbo ilé ẹ̀wọ̀n àdàmúlàmú lọ station.
Àṣegbé kan sí o, àṣepamọ́ ni.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ó dáa náà, mo ti wá náà.
Fagbára mú ní fọlọ́run mo fẹ́ o.
Màá bá yín station láìpẹ́ nísinsìnyí. Ẹ bá mi sọ fún ìyá tó máa ń tàmàlà yẹn, ìyá Àjọlá, bá mi wá àmàlà lẹ̀.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Station bá wọn máa ń ṣẹ̀gbọ́n ẹ̀ gan. Ọ̀kadà.
Kí ló dé tó ń pè mí pàjáwìrì báyẹn? Ọlọ́run ló yọ mí ibi tí mo ti ń sáré gìrìgìrì pé mo ń bọ̀ abẹ́. Ọlọ́run ni ò jẹ́ n kó sẹ́nu tírélà.
Má bínú, òní kó sẹ́nu tírélà, bó ṣe ká mi lára sí ni mo ṣe pè ẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ gan?
Lórí ọ̀rọ̀ owó yẹn náà ni, owó yẹn ó tún ti di ₦40,000.
40,000 báwo? 20,000 tó yìí sọ mi ò tí ì rí. Wàhálà wà o. Tí ó bá ń sọ̀rọ̀ àwọn ẹbí ẹ̀ yìí tó yẹ pé wọ́n ń tẹnu bọ̀lẹ̀ pé mi tó tọ́ mi tó tọ́ iṣẹ́ ọlọ́pàá tí mo ṣe yìí kò sówó ń bẹ̀. Mi gan mo rọ̀fẹ́ 20,000 tí mo fẹ́ fẹ́ tẹ́lẹ̀, mo fẹ́ rọ̀fẹ́ ni. 40,000 tó wá ń sọ ń sìn mi mọ̀ mo fẹ́ ṣe o.
Ẹ ó mọ̀ pé kò ní da kémi nìkan ra aṣọ, káwọn àbúrò mi má ra aṣọ. Ṣó dẹ̀ mọ̀ pé òun mi ni wọ́n wà.
Kí o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ máa try ẹ tó bá di bí 9 sí 10 lọ́la, màá ti wá nǹkan ṣe, màá ti gbá gbogbo ẹjọ́, màá fún 40,000 yẹn.
Ó ṣe ọkọ mi.
Àti mo mi pẹ̀lú aṣọ ìjọba lọ́rùn, ó fẹ́ gba aṣọ lọ́rùn mi ni. O mọ̀ pé ẹ̀ balance ìjọba nìyẹn.
Aṣọ ìjọba ní kí n má dì mọ́kọ mi ni.
Ah, ó sọ bẹ́ẹ̀ o, ó sọ bẹ́ẹ̀ o, ọmọ má gbàṣẹ, má gbàṣẹ lọ́wọ́ mi o.
Lójú bá yẹ jù.
Ẹ wo mi kò ó tún fẹ́ dìbọn mi káyì wà lọ. Alpha, ẹ ó dà pé o mọ ìyá dáadáa lẹ́nu ọjọ́ mẹ́ta. Sórí iṣẹ́ tó ní bẹ́ẹ̀ ṣe yẹn, ó ti kọjá bó ṣe rò ó.
Kí ló ṣẹlẹ̀?
A ò mọ yìí ni. Sórí wàhálà tí máa ń ṣe kó tó di pé mo ráyè gbé ẹrù ẹ kọjá kò kéré o. Àṣírí tiẹ̀ ti wá tú báyìí.
Ẹ̀gbọ́n ẹ lọ straight jàre, kí gangan ló ń ṣẹlẹ̀ sí ọjà mi dà?
Èmi nìkan kọ́ mo mọ̀ ń pa ẹ̀ mọ́. Ojú tó mọ̀ ó ti pọ̀ báyìí. Bójú ẹ ṣe mọ̀ owó ti ga.
Fi ṣe kí ni?
Ẹ wàá gba ọjà, ọjà ẹ wà ńlẹ̀, ṣùgbọ́n kó tó gbà 50 bay ni.
Ẹ 50 wetin?
50,000.
Ọ̀ èló ní salary mi? Èló lẹ́yìn gan gbà?
Kí ló kẹ́ pẹ̀lú iye tí mò ń gbà? N tó wà láàrin mi àti ẹnu kó jẹ́ ká sọ, kò sí n tó kẹ́ pẹ̀lú salary mi.
Ẹ wo bí, ẹ wo bí, mo mọ nǹkan tó ń ṣe yín, mo ti mọ nǹkan tó ń ṣe yín. Ẹ rò bí amójí àbí kò ń ṣe ẹrú olè, ẹrú olè kọ́. Ṣe rí báyìí ló ṣe jẹ́ ní factory wa, kìíní yẹn waste ni, ọmọ ń dànù ni. Èmi kàn fi pé fine, ó wúlò fáwọn ọmọ ayé ń gbòòrò káwọn yẹn máa fi ṣe bóyá ń lọ bóyá ń lọ. Mo kàn fi pé okay fine, kí n kàn mú yín mọ́ra kálẹ̀ tó máa fi yọ ẹgúnmẹ́ǹtì ẹ̀ mọ́ra wọn.
Ẹ wá ń ṣe bálabàla.
Kò ẹ kò ń ṣẹrù olè. Èmi mọ̀ pé kò ń ṣẹrù olè, waste ni. Òun ló ṣe gbé lórí. Ló ṣe bá máa gbé bọ̀ lẹ́nu kí tó bá ṣe waste ni o, kò ń ṣẹrù olè o, mi ò jalè o, waste ni o. Kọ́ wa gba ẹ̀ mú, kọ́ gba ẹ sẹ́wọ̀n, waste ni. Nígbà tí company ò lò, kí ló dé tó fi lè jẹjẹ kò yẹ kó dànù bó ṣe máa ń dànù.
Ẹ jọ ẹ kó yọ̀ lọ yàrá ẹrú mi ẹ̀dàrẹ́. Mi fẹ́ gbọ́ yẹn sí gbogbo yẹn sí náà.
Station ló wà, má halẹ̀ mọ́ mi o. O ti ń pariwo, o ti ń halẹ̀ mọ́ mi jù. Màá ní kó gba ẹ sẹ́wọ̀n sí tí o sì kàn tó máa ṣẹlẹ̀.
Àfíìsì wa mẹ́jọ yẹ kí n mú mọ́ra, mo rò pé fáìn èmi àti àtijọ́ lẹ̀pọ̀ kí n yẹ̀ pín ẹ̀rọ alọ́ṣẹ́ máa yà máa ń sin àbí. Hello. Báwo ni? Mo wà ń bí kan, mo wá yanjú nǹkan ní jàre. Àṣèrè ẹ máa yọ sí ẹ̀ sìnsìn. Aláyé mò ń padà bọ̀ ń sìn ẹ̀ dùdú ẹ jẹ́ kó wà nílẹ̀ gbogbo ìtàn sọ Yorùbá mi o.
Ó wà ní mọ́tò bẹ́ẹ̀.
Okay.
Bó ṣe pẹ́ sí ló ń kó bá mi 50 bay, 50 bay ni kò mú wá. 50,000.
Hello, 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 hello. BM. Ó dá ẹ lójú pé orí inspector lọ́jà. Inspector wá ta ọjà mi àbí? Ẹ pàṣọ pàṣọ máa sọ̀rọ̀ jù. Ìyẹn lẹ̀. Ọ̀dọ̀ ẹni mo lọ sìn. Wo ó máa gbọ́n. Ajá pọ́ngbọ́n tó mọ̀. Rárá mo lè fẹ́ pàdé aláyìíká. Àwọn ọmọ rí mi.
Súnkànmí.
Ó ń bọ̀.
Súnkànmí. Èmi tún ti gbé wà lẹ́dẹ̀ o.
Ó mọ̀ ọgbọ́n. Àwọn tó já.
Súnkànmí wá síta ni. Ta ló bọ́ sọ̀ lórí fóònù bí ẹ tó wẹ́dẹ̀ lọ sókè?
Kò sí wàhálà jàre, mo kò fẹ́ yanjú nǹkan kan ni. Kò yẹ.
Mo fẹ́ yanjú nǹkan kan tí mo fẹ́ yanjú náà.
Ọ̀rọ̀ kékeré kan ni òmò kó ṣẹlẹ̀ mi ní pẹ́ adé sísìn.
Wo ẹni wo ṣé àwọn hospital tá à ń lọ lé ni ó sọ fún wọn bí mo sọ hospital ní àbí.
Mi ò láìka àtẹnumọ́ máa ń pọ̀. Ní sùúrù ọmọ kan fẹ́ lọ yẹn sìn, jẹ́ kí n lọ kí n dé. Yẹ tí máa dé na small thing hospital nǹkan tí ò pẹ́ àkàn lọ àkàn ok àìrú ẹ̀rí sìn bá lọ́mọ ẹ̀ tí máa lọ pẹ́ yà á lọ la first thing àlà àwọn lọ hospital.
Súnkànmí, ìkọ́ tó ń ṣe ò dáa o. Ìkọ́ tó ń ṣe ò dáa o. Àwọn tó máa sọ fún wa Fèmí ní kọsílẹ̀ ń lé bí báyìí. Ok, tí kankan bá lọ ṣẹlẹ̀ sí mi kọ́ta ni mo fẹ́ pè.
Ìyá lójú ọkọ̀ lè ṣe é.
O mọ̀ pé sẹ́fì mi ló wà, òun ló jà jù bí báyìí o.
Ah, safety Ọlọ́run gbọ́, Ọlọ́run ló ní safety gbà lọ́wọ́ gbogbo ọmọ pátá, Ọlọ́run ló ní safety àmì ní pẹ́jọ mọ́ ń bọ̀.
Súnkànmí, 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 Súnkànmí.
Ìyá ìfọ̀rọ̀lẹ̀ ẹjọ́ ẹ̀kọ́ pọ̀ ó rẹ̀ tún ń pẹ́ ìwọ́n kó gbé iṣẹ́ kúrò.
Èyí àwọn ọmọ gbé. Bírí èwo lélẹ̀ nítorí Ọlọ́run.
Kí ló ṣe ẹ̀yin méjèèjì?
Ẹ wo mi mọ̀ nǹkan tó ṣẹ̀dọ̀ yín. Nǹkan dídé jókòó sínú sitting room. The next tí mò ń dán ni pọ́n bá sọ̀rọ̀ lórí phone. I'm very sure pé ẹni tó ń bá sọ yẹn gan ń bàjá ni.
Bí mo ò lọ ibiṣẹ́ lé nítorí ẹjọ́ fẹ́ lọ sí hospital ni.
Thank you very much. Nǹkan tó sọ fún mi nìyẹn pé èmi gangan la lọ sí hospital. But the next thing, I don't know, nǹkan yẹn ó kàn dé sí lórí ni cause dóbi ẹsẹ̀ tí ń sún èmi, ó ti ń sún èmi bọ̀, ó ti ń sún mi bọ̀ o. Mo dẹ̀ ti sọ fún tí ẹni tí bá ti ṣe mí báyìí, òun ló máa mú.
Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Ọlọ́run máa bá a yanjú ẹ̀. Okay.
Àlàyé àfà ọjà mi dànù.
Wo sórí.
Wo bí máa wẹ̀yìn kankan máa kọjú sẹ́yìn. Mo ti gbọ́ nípa wọn ti já mi sí bóyá ń lọ àwọn tó rí ẹ̀ ń gbòòrò.
Pé kí ni kí náà jẹ́ sí.
Àwọn tó rẹ́ mi tó ti sọ fún mi mi lè bẹ́ argue. Kò fẹ́ mi lówó tèmi ni.
Wo police station ló wà, ó dẹ̀ ń pariwo.
Ok, station mo wà bí mo fẹ́ rí DPO. Ẹ ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ayé jẹ́ ń pariwo jọ.
O mọ̀ pé bóyá pariwo yẹn, offence méjì ló commit yẹn.
One.
One, inú ilé ìjọba òun pariwo. Two, ó tún disturb DPO inú ọ́fíìsì wọn, another offence.
Okay. Tí máa gbé máa wọ́ ẹ̀kọ́ fẹ́ gbọ́ mi nǹkan. Kí ló ṣẹlẹ̀?
O mọ̀ pé another offence nìyẹn ni, òun harass ìjọba nìyẹn.
Ìjọba èmi gọ́fà mi ọmọ ìjọba ni mí gbé wa.
Wo èmi náà bẹ́ẹ̀ ṣeré ni, owó ẹ̀ wà lẹ̀. Owó ẹ̀ wà lẹ̀.
Tẹ́lẹ̀ nǹkan alpha 150 bay mi kó má jà létí o.
Ó wà lẹ̀ mo.
150 bay.
Three.
150 bay kó má jà létí.
250 ní 250 ní 300 lèmi tà, mo dẹ̀ ti yọ 50 tèmi.
Ọ̀tún better market yẹn gbà yẹn ọmọ ayé ẹ̀yà àjọ.
Orí ẹ pé ìyẹn lẹ̀ òde kọ̀ọ̀kan wá ṣe kí.
So tí màá ṣe wèrè ń sìn ẹ̀ ní kó mi jáde. Màá pé ẹ bọ̀dà padà má wọ̀ rí ẹ̀yà lọ kó mi jáde.
Irọ́ èmi náà kọ́ ẹ bí láì mo pa lórí mo jù ẹ lọ. Mo sáré lórí jù ẹ lọ.
Àparí gòkè lọ ẹ̀yà yóò fẹ́ ọ. Kí n sàkọ̀ gbé mi mọ́ra ni.
Ẹ Túnjí, stop there. Ọ̀bọ̀ kan wà mẹ́ẹ̀ is a nuisance. Lọ mú kó lókè up fún mi. Ṣebí iṣẹ́ down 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 go fast. Má yẹ kó sọ kankan.
Wọ́n tí kíni pé lọ bí sọ àwọn ọ̀kadà yìí gan kọ́kọ́ tẹ̀ lọ rí kan bẹ̀. Yàrá tí a rí.
Hello.
Alpha.
Why are you assaulting a police officer?
Kí ni ẹ? Èyàn gbé ìbò.
It's an offense.
Ẹ máa rò mí kẹ̀.
Respect yourself.
Èmi ò rí bẹ́ẹ̀ ayé mi.
Ta ni ẹ? Ta ló ń bẹ wí?
Sorry sir.
Ṣé sùúrù gbogbo yìí máa ń.
Sorry sir, ẹ sà, mo ṣe kọ́kọ́ sà, tí mo ń bọ̀ láti.
Ní sùúrù, ní sùúrù. Kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, mi ṣe kọ́kọ́ sà, ẹ sà, mo wá wo àbúrò màmí láti Ìbàdàn rí sà, wọ́n kọ́ dédé mú mi ní sà, àti jẹ́ta mo ti wà bí sà, ẹ ṣàánú mi sà.
Ní sùúrù, ní sùúrù. Àti ìgbà wo ló ti wà bí?
Àti jẹ́ta mo ti wà bí sà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi sà, mi jẹun, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi sà, ẹ jọ̀ọ́.
You see? Ara tí máa ń sọ nìyẹn, ara ṣẹ́kíṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn, ṣíṣẹ́ tí wọ́n rán ilẹ̀ lọ́n ṣe yẹn ni. Ẹ lọ dé ìdá ọmọ ọlọ́mọ for 3 days, ó wà ní sẹ́ẹ̀lẹ̀ ṣe ọkọ lórí ẹ̀.
Sorry sir.
Fẹ́ forúkọ ọlọ́pàá jẹ́, ẹ̀yin gan ẹ̀ gbà ẹni tí máa fojú yín rí, ẹ̀yin játijàti wọ̀nyí.
Mo ń bọ̀ abẹ́ ẹ sà, ẹ jọ̀ọ́ sà, wọ́n rí mi lójú títì ni. Ẹjọ́ àtàwọn tó tírèdì mi, mo ti wà ní báyìí. Ẹjọ́, àwọn mú pírẹ́ǹtì mi ò mọ̀ pé mo wà ń bí ẹjọ́ bá ń fi tó yà mí létí àyínká àbí kẹyà gbé oró. Ẹjọ́ ní Bàrígà ni mo ti wà. Ẹjọ́.
Kí ni ẹ̀ṣẹ̀ tiẹ̀? Ìwọ kọ́ mo bá mi.
Ẹ̀rọ ọ̀gá, ṣé ní bẹ́ẹ̀ ṣe wáyé? Mo respect yín ni. Or else mo tí mi ní bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀ kọ́kọ́ rárá, mi ní sọ̀rọ̀ kọ́kọ́ fẹ́ anybody. Àwọn ọ́fíìsì yẹn lórí burúkú wà ní wọn.
Hey, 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 take it easy. Òmìnir tó wà wájú ẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni kò sọ fún mi. Gbogbo tó bá dẹ̀ ṣe lálàyé, gbogbo ẹ̀ ni máa ṣèwádìí. Sọ ohun tó ṣẹlẹ̀.
Ok, bó ṣẹlẹ̀, èmi tẹ́ ń wo yìí, fátì mo ti ń ṣiṣẹ́. Ọ́fíìsà yín Àjàyí Ọlábìrì àbí kí wọ́n ti ń pè yẹn lórí burúkú yẹn tó parí lórí yẹn tó dẹ̀ ti sún wọnú sẹ́yìn yẹn. Ẹ̀hẹ́n, òun náà wà ní fátì wa, security wa ló ń ṣe mẹ́. Fine, láwọn kọ̀ọ̀kan ní pa factory, àwọn bíi waste product kan tó yẹ pé a máa ń dànù. Èmi náà fi pé kíní ìbáyìí máa ń dànù yìí kò pé àwọn máa yọ àǹgbòrò tán ní ìdí ẹ̀. Mo dẹ̀ máa augment ẹ̀ mọ́ra wọn, àárẹ̀ tó ń tà á, mo máa fi ń kún salary àfikún bẹ́ńbẹ́ òṣè bẹ́ńbẹ́. Bẹ́ẹ̀ ṣé wo mi ìdádùn ibì kan ni mí, wọ́n tá pọ̀ lọ́rùn mi, ọmọ wa ń lé àwọn àbúrò wa yà pa gbogbo ẹ̀ báyìí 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 báyìí. Mo dẹ̀ pè yín mọ́ra àṣeyàn tó ayán tèmi, ẹ̀gbọ́n kìíní yìí o, kájọ máa ṣe o, tí wọ́n ti ń gbé wa, láti gbé cross gate. Mo dẹ̀ máa fún wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ọjọ́ 20 bay, ọjọ́ 30 mo máa fún wọn nìyẹn. Mo dẹ̀ gbọ́jà fún wọn, ọjà rẹ o, ẹ bá mi gbé jáde o, ẹ dẹ̀ gbọ́jà mi bọ́ọ̀sì tán, ẹ dẹ̀ gbé fún mi mọ́. Ọjà ńkọ́, ọjà ńkọ́, ẹ dá mi náà. Wọ́n á gbọ́ information pé tí wọ́n ta ọjà yẹn lẹ́yìn mi. Mo dẹ̀ béèrè owó mi gbà, ó dá báyẹn, owó mi dà, owó mi dà. Bóyá tì mí mọ́lé nìyẹn ló ṣe lórí oyin yìí. Lórí ẹ̀ sì wà lásán, kì máa kọ̀ bí Ọlọ́run gbọ́, ìyá ẹ̀ máa sunkún ẹ̀, Ọlọ́run. Àparí burúkú yẹn. Ok, kì máa mú gbòòrò ni o, ẹ sọ fún, ẹ sọ fún.
Ṣé ọ̀pọ̀ tí mo sọ fún ẹ ni? Mo bó ṣe máa bá mi sọ̀rọ̀. Nǹkan ọ́fíìsà mi lórí burúkú.
Lórí owó mi ni o, ogún ọdún mi.
Ìyá Àjàyí Ọlábírí.
Ọlọ́run á bì, á là.
Sergeant. Sir. Yes! Ẹ̀yin tá a sọ rèé, ẹ̀yin tẹ̀ ń sọ ọlọ́pàá lẹ́nu rèé. Gbogbo bí ọ̀rọ̀ ọjà ṣe jẹ́ láàrin ìwà àti boy tó tì mọ́nu cell yẹn ni mo ti gbọ́. Pátápátá. Gbẹ́nu ẹ sọ̀hún, kí ló fẹ́ sọ? Ọ̀rọ̀ ọdún lẹ́nu aṣẹ́ gìtá ẹ̀. Henceforth, mi ìfẹ́ rí ẹ ní factory yẹn mọ́. Màá dẹ̀ sọ fún station officer kó redeploy ẹ padà sí ọ́fíìsì yìí. Counter ló máa wá sí. Counter ló ti máa ṣiṣẹ́. Shut up! Tó bá dẹ̀ ti kúrò bíbí ìsìn, kó lọ release boy tó tì mọ́ cell yẹn. Bí ò bá jẹ́ bó ṣe jẹ́ ni, ó yẹ kí n jẹ́ kó gbaṣọ lọ́rùn ẹ̀ ni. Mo kàn fi eléyìí fà létí ni. Now get out of my office.
Permission to fall out, sir.
You can fall inside the gutter. Jáde kúrò ní ọ́fíìsì mi jẹ́rẹ́. Játijàti abanilórúkọ jẹ́. Torí ₦10, ₦20 tó máa fún ẹ.
Ìgbà òwúrọ̀ wa ó máa ṣe pàtàkì. Àmọ̀ràn rẹ o pé kó lòwúrọ̀ rẹ dáadáa. Lò ó bó ti tọ́, bó ti yẹ ní kó lò ó. Má fi pò rẹ́yàn jẹ, yóò dáa. Má fipá bá ní lò, yóò dáa. Ló gbà, ló gbà, ẹ̀ rántí ọ̀la. Ká ṣiṣẹ́ bí ẹrú. Èyí ò tọ́ka pé a ò lò gbà wá bó ti tọ́. Iṣẹ́ lóògùn iṣẹ́ o, ọ̀rẹ́ mi. Ìgbà òwúrọ̀ o lásọ̀rọ̀ wálẹ̀.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ o.
Dókítà, báwo dẹ̀ ni? Ọmọbìnrin yẹn ò ní lè dá oyún inú ẹ̀yẹn bí o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ kò sí nǹkan kan náà, a kàn máa ní láti ṣe operation fún wọn ni.
Operation?
Kò lè, kò ń ṣe nǹkan tó ṣòro tó tó bẹ́ẹ̀ yẹn náà. Ó kàn máa involve owó ni, ẹ dẹ̀ máa ní láti lọ wá owó yẹn wá kíákíá.
Ah, ibo mo fẹ́ wówó gbà báyìí, wọ́n lọ.
Ẹ sọ fún ọkọ wọn, Torí àwọn náà máa ní láti fọwọ́ sí i ká tó lè go ahead o. Ó dẹ̀ wà very very important kẹ́ tètè wá owó yẹn ká lè save ẹ̀mí ìyá àtọmọ.
Dókítà, ẹ ṣé. Màá try gbogbo agbára tí bá lè ṣe láti rówó yẹn. Ẹ ṣé gan. Ó dàbọ̀. Ọlọ́run má fi ìta àrò bá ìta àrò jẹ́ o. Ọ̀sán yìí láǹtí Fúnkẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo pé inú àwọn. Mo dẹ̀ ti gbé wọn lọ sí hospital. Kò pẹ́ lẹ́yìn náà pé mi pẹ́ wà ń bíbá hospital la wà látàárọ̀.
Wo bá mi lọ sí ìgboro, bá mi wá owó yá kí ó fi gbé omi kó mi báyìí náà. Tí bá bẹ̀ mí kó mi tí má lè tàmárì tó máa yá mi lówó, máa fi gbé àwọn lọ sọ́pítù jọ, ṣàánú mi jọ.
Mo ti wá owó, mi ò rí ni. Mo ti wá owó, mo ti pe gbogbo èèyàn tó yẹ náà, mo ní kí wọ́n á bá yín bóyá ẹ ti ẹ̀mọ̀ èèyàn téèyàn lè pè ká lè lọ yáwó lọ́wọ́ wọn.
Ok, jáṣe báyìí, lọ sí káńtà yẹn, béèrè ọ́fíìsì Àjàyí, sọ fún pé mo ní pé torí Ọlọ́run kó jọ kó ṣàánú mi, pé owó mi tó wà lọ́wọ́ ẹ̀ kó fi dé owó tó máa fi bí omi tó bá kọ̀ tẹ̀ bí mi kó mi tí máa yáde màá yọ̀ tó máa yá mi lówó gbòòrò jọ náà, má jẹ́ kí àwọn mi kó jọ, ṣàánú mi.
Ṣọ́ máa fún mi ṣá.
Ó máa fún ẹ mú lọ́wọ́ ẹ̀ jọ.
Èmi ni àbúrò ẹni tẹ́ ẹ mú sí ìbàdàn.
Ta ni?
Súnkànmí.
Ah, so ìwọ làbúrò ọ̀daràn?
Ah, kò ń ṣọ̀daràn.
Ìwọ làbúrò Súnkànmí?
Bẹ́ẹ̀ ni.
Ah! Kí ló dé ìgbà tó lóun fẹ́ dá ìwọ ní àbúrò ọ̀daràn tó refuse lọ́dọ̀ Ọlọ́run pé o ò fẹ́ jẹ́ àbúrò ọ̀daràn?
Ah, kò ń ṣọ̀daràn sá.
Well, ṣó o sọ nǹkan tó ń ṣe fún ẹ?
Kò ṣe nǹkan kan.
O tún dá ọ̀rọ̀ míì mọ́ ọ̀rọ̀. That is another offence. Kò tún jẹ́wọ́ fún ọ náà. You can imagine. O lè imagine. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Tí kò bá san owó tó jẹ mí, kò ní kúrò níbẹ̀ yẹn. Kò sọ fún ẹ pé ó jẹ mí 50,000.
Ah, ẹ sà, á lówó lọ́wọ́ ẹ.
Wo, kò le. Wọ́n lọ mú 50,000 yẹn wá. Tó bá ti mú 50,000 yẹn, òun ni màá fi ṣe béèlẹ̀. A máa lọ́lé.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Owó yẹn ni màá fi ṣe béèlẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sí mo ní wa, ok, o fẹ́ kí n lọ́pọ̀ náà. Mo ní wa bẹ̀rẹ̀, oya, get out, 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 out! Idiot! Wọ́n ṣe máa kúlẹ̀ ṣoṣoṣo tó máa ṣe bí àjẹ́ nìyẹn.
Àlá tí mo lá, ó ń sọ̀rọ̀ nípa ayé.
Wọ́n lọ jàre.
Omi ayé kún o, ó ń gbé ní.
Òótọ́ kò ríbi dé sí mọ́ o. Irọ́ ládẹ ń pa fúnra wa nílé ayé. Àfòwúrọ̀ àfìpìlẹ̀ irọ́ o. Ṣẹ́ẹ̀rì báwo lálẹ́ yóò sì rí náà o. Ó mo sọ. Ìgbà òwúrọ̀ o, ó ṣe pàtàkì.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Agbára lẹ́gùn ní o, ṣùgbọ́n ká ṣe jẹ́jẹ́ o.
Hello Adéníkẹ́.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Mo wá pa. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi jọ̀ọ́, ṣé mo lè rí 20,000 to 30,000 naira yá lọ́wọ́ ẹ̀?
Ìgbà lè gbani dànù tá ò bá ti lò bó ti tọ́.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ah, mo fẹ́ lò fún nǹkan tó wà very important ni.
Ìgbà òwúrọ̀ lèyí o.
O ṣé gan-an, o ṣé, Ọlọ́run á pọ́n ẹ lé. O ṣé. Ó dàbọ̀.
Òwúrọ̀ làwà yìí o.
Okay.
Kálẹ̀ kó sàn ni ṣòun làdúrà wa. Ṣùgbọ́n ohun tó bá ṣe látọ̀kalẹ̀.
Ẹ ra mà. Ẹ kújọ́ mẹ́ta mà.
Bó bá lówùúrọ̀ rẹ̀ dáadáa, alẹ́ lè bàjẹ́.
Ẹ jọ̀ọ́ mà, mo máa need help yín ni mà.
Tá ò bá ti lò gbà bó ti tọ́ o, ọ̀rẹ́.
Mi mọ̀ bóyá mo lè rí bí ₦20,000 yá lọ́wọ́ yín mà.
Ọ̀họ̀họ̀n òwúrọ̀ ṣe pàtàkì.
Àárọ̀ ọ̀la mo fẹ́ lò ó.
Ìgbà òwúrọ̀ o, ó ṣe pàtàkì.
Tó bá jẹ́ iye náà ni màá gbà bẹ́ẹ̀. Ẹ ṣé gan.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ó dàbọ̀ mà.
Ìgbà òwúrọ̀ o, ó ṣe pàtàkì.
Ọwọ́ dákun má gbà
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Olúwa, jọ̀wọ́ dákun má
Ẹ ra sà.
Ẹ̀san wá kẹ́ o lórí gbogbo òṣìkà.
Ẹ kúṣẹ́ sà.
mi.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìwọ ṣá.
Àṣegbé kan sí o, àṣepamọ́ ni.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
50,000. Ó ti pé.
Fagbára mú ní
Ẹ sọ pé tí bá ti kówó yẹn wá pé máa release ẹ̀gbọ́n mi lẹ́nu.
O ti wá pẹ́ jù, o ti pẹ́ gan gan gidi. Ah, wo, tó bá fẹ́rẹ́ gbọ́n ẹ lọ́wọ́ yìí, wàá gba kirikiri lọ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ló tún dé? Ṣe bẹ́ẹ̀ ní kí n kó wá, mo dẹ̀ ti kó wá.
Má dàpọ̀, ó yàtọ̀ síra wọn gédégédé. Yànnànú ẹ̀ kò yẹ, ó yàtọ̀. Owó tó jẹ mí ló kó wá. Sórí ìyà ẹ̀ṣẹ̀ tó ń ṣe, òun ló ń jẹ kirikiri. Ó believe pé òun smart.
Ó wá lọ bá DPO mi, ó bẹ̀rẹ̀ sí lọ, ó lọ jábọ́ lọ sóríṣiríṣi ọ̀rọ̀ àti ń tàṣà àti ń tàṣà, ó bẹ̀rẹ̀ sí sọ tó fi wá jẹ́ pé DPO mi ó withdraw mi kúrò lẹ́nu géètì company tí mo ti ń ṣiṣẹ́ tẹ́mi ti ń rí jẹ. Ó gbàjẹ́ lẹ́nu mi, orí mi ń di káńtà. Ọjọ́ ló débi tó bá mi bí nkọ̀wé máa kọrin níbí báyìí. Ní tó fà á nìyẹn tí mo fi wá wò pé òun smart, èmi smarter jùlọ. Mo dẹ̀ rán lọ síbi tó yẹ kó lọ. So tó bá fẹ́ rí lọ rí kirikiri.
Ẹ bá má ṣe bẹ́ẹ̀, kó dáa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọlọ́run abẹ́ lẹ́bẹ̀ẹ́ òṣì o, má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì o.
Ìyàwó wọn wà lọ́sípítù, wọ́n wà nínú oyún, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ sà.
Èèyàn ó máa ṣe o. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí wọn náà bá lò òpó lẹ́sẹ̀, o lè lọ bá DPO mi o, kí wọn náà bẹ̀rẹ̀ sí ní tó bòròbòrò kó kà kó ní mo gbó lọ́wọ́ ẹ̀. Ta ló rí pé mo gbó lọ́wọ́ ẹ̀? Sẹ́ńtẹ́ ní lọ́wọ́ ẹ̀, owó tẹ̀ jẹ́ mi lẹ́sàn. Tó bá dẹ̀ fi pé DPO tún kéré, o lè lọ bá CP. Máa sọ fún ẹ pé iwájú lè rò ń bèrò, ó yá báyìí. Kirikiri kirikiri.
Ẹ jọ̀ọ́ nítorí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo gbé ká go idiot. Tó bá ẹ má jọ wọlé mọ́.
Hello, doctor. Kí ló ṣẹlẹ̀? Ah, ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Nurse, doctor.
Ah, àwọn náà ti expect it. Ó wà náà.
Nǹkan tẹ́ ń sọ lórí fóònù yẹn ò yé mi.
Ẹ wo, madam, ẹ calm down. Ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀gbọ́n yín tẹ ní wọ́n travel yẹn, ṣé wọ́n ti dé?
Wọn ò tí ì dé, a ní kí ló ṣàǹtí Fúnkẹ́ ẹ sọ fún mi.
Ẹ ní sùúrù. Ẹ wò, gbogbo agbára tó yẹ ká sàlàsà, wọ́n bá kí tí wọn pátápátá lórí madam la ṣe. Ká ní pé ẹ̀gbọ́n yín tètè dé ni tí wọ́n á fọwọ́ síwèé bá ṣe sọ, àbí ká ní owó ta ní kẹ́ lọ mú wá, ẹ̀yin náà tètè rí mú wá. Ó ṣeé ṣe kí nǹkan tó ṣẹlẹ̀ yìí má ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Àìpẹ́ yìí ni madam give up pẹ̀lú oyún nínú.
Ẹ́ wọ́n ṣe kí ni? Ah, mo dáràn. Ah, mo gbé. Kí ni mo fẹ́ sọ fún Súnkànmí báyìí ilé ayé mi? Wọ́n ti kú. Mo gbé.
Ẹ má pariwo, ẹ ní sùúrù. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ? Ẹ wò, ẹ má ní láti lọ sísàlẹ̀ ń sí lọ bá àwọn nọ́ọ̀sì. Wọ́n á bá yín arrange bẹ́ẹ̀ ṣe máa gbé òkú wọn. Ṣé ti gbọ́?
Ah, anything you do when you are in duty will surely reflect in night. Ohun tó o bá ṣe nígbà tó lágbára lọ́wọ́, ìgbà tí ó ṣàgbára mọ́, á padà wá bí ọ. Ló gbà ló gbà ló gbà ló gbà ẹ rọra.
Allahu Akbar.
Ẹ gbà mí. Ìyẹn bàbá Dọlápọ̀.
Kábíyèsí Elédùmarè.
Ha! Abájọ ó tó ní ó kówó fún mi ńgbà náà.
Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ Ọlọ́run ọba èdè ni ọba mọ́ ìyàṣẹ́, ọba tí máa ń dákẹ́ já ni. Ẹ gbọ́n wọn ní ká ṣe rere torí èní kọ́, torí ọ̀la ni. Ẹ wo ọ̀la tá a fẹ́ mú yìí kọ́ o, ó lè jẹ́ 20 ọdún, ó lè jẹ́ 40 ọdún tàbí jù bẹ́ẹ̀ lọ. Òun lèyí tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ wò, ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Now,
Gbogbo ọ̀nà tẹ́ máa bá mi gbà tọ́mọ mi ò fi ní ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, òun ni kẹ́ bá mi sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Ọmọ yóò ní ṣẹ̀wọ̀n.
Ọlọ́run ọba ò ní jẹ́ ó ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
Kò sí méjì tá a ṣe, àwa kọ́ Ọlọ́run ọba ni. A pe Ọlọ́run ọba tí ń jẹ́ láhíláhílàlà, ọba tí ò ní orúkọ méjì, ọba tó ní ayé àti ọ̀run. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run ọba náà la fẹ́ dojúkọ yìí. Òun náà la ké pé. Ẹ gbọ́, a ti ń bá yín bẹ lọ́run tẹ́lẹ̀, a sì dákẹ́. Sára lè ṣe o.
Ìsàrà.
Ẹ wá owó pupa tí wọ́n ná lórílẹ̀‐èdè wa, 100 100 naira tó pọ̀ pẹ̀lú aṣọ ọmọ yìí. Ẹ dàníyàn sí. Ẹ porúkọ Ọlọ́run ọba tí ń jẹ́ láhíláhílàlà o. Bẹ́ẹ̀ bá wá láàyè láti dọ́dọ̀ ọmọ yìí, àbí wọn kì í gbà yín láàyè ńbẹ̀?
Wọ́n ní pàdé bẹ́ẹ̀.
Yín dà. Ẹ mú Ọmọ kìíní kẹ́ ẹ tẹ̀síwájú ẹni kò ṣàdúrà sí i. Àmọ́ tẹ́ ẹ bá rí ààyè, ẹ̀yin fúnra yín ẹ dàníyàn sí ẹ kú orúkọ Ọlọ́run ọba tí ò pé méjì, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Pẹ̀lú ògo Ọlọ́run àti Ànábì wa Muhammad, wọn ò ní dájọ́ ikú fọmọ náà.
Ní sàrà àti ló bá tán.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, mo ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Ẹ tí sùn ni. Tí sùn. Kí ló dé? Ṣé nǹkan ń bọ̀dà yín ni?
Mi ò róorun sùn nítorí ẹjọ́ ọmọkùnrin kan tó wà níwájú mi. Tí bá ní kí n dá ẹjọ́ náà ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ, inú kí n dẹ́jọ́ ikú fún tàbí kí n dẹ́wọ̀n gbére fún. Àmọ́ nítorí ìyá ọmọkùnrin náà kò fẹ́ jẹ́ kí n mọ ohun tí mo lè ṣe.
Ìyá ẹ̀. Mummy, ṣẹ́yìn mọ̀ ìyá ẹ̀ rí ni?
Ìwàǹdé.
Bàbá. Ah! Ah! Tí ò bá ṣe wípé tí Elédùmarè tí ẹ fi kọ́ mi lọ́rùn, àǹtẹ́ tó fi ń bẹ̀ mí. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni Yéwándé. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ìkà ni. Ẹni téèyàn dẹ̀ ń rí tó ń sá fún ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́ méjì. Yéwándé lọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó wá jẹ́ pé òun ló wá fẹ́ ọkọ àfẹ́sọ́nà mi. Òun ló lóyún inú ẹ̀ fún yìí. Èmi náà dẹ̀ wò pé tẹ́dìyẹ bá dáyàn lógun, àá fọ́ lẹ́yìn. Jọ̀ọ́,
Ọmọ mi, ó jèbù rẹ ní o, àwo olùgbẹ̀bẹ̀. Torí àwọn àgbà bọ̀, wọ́n lọ́mọdé òní mẹ́kọ jẹ kó má ra lọ́wọ́. Wò ó, ọ̀rẹ́ rẹ ṣe tán, ojú ẹ ti já a. Má fi Elédùmarè bẹ̀ ọ́. Dákun fi yèdè nú. Foríjì.
jọ̀ọ́.
Wò ó, kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Mo fẹ́ kó o dáríjì. Bàbá dúdú fọ̀n, á ọ̀rá dé egun. Bó bá torí iṣu jẹpo, mo fẹ́ kó o torí epo kó o jẹṣu. Bó bá kọ̀ tó wo tọ̀rẹ́ rẹ̀, wo tọmọ tuntun tó ń bọ̀. Mo fẹ́ kó o ṣàánú rẹ̀.
Ah, bàbá, ó dùn mí o. Àmọ́ tí bá ṣe ti Elédùmarè tí ẹ fi bẹ̀ mí, mo ti dáríjì, màá tú sílẹ̀.
Ó ṣé.
Ó ṣé, ó ṣé.
Àṣepamọ́ ò ní gbogbo ohun tá a bá ń ṣe. Alámi òhò ó ń sọ̀rọ̀ nípa ìgbà òwúrọ̀. Ìgbà òwúrọ̀ òun ọ̀sán ń ṣọ̀rẹ́. Àwọn méjèèjì la determine alẹ́ o.
Bàbá.
Alẹ́ ní kẹ̀dẹ̀rẹ̀.
Bàbá.
Oúnjẹ kàsìmì ni. Kò jẹ́ ká máa gbé pẹ̀lú nira nínú alẹ́ o.
Bàbá.
Kò jẹ́ kó mọ̀ kó máa fèpè sí ní kòtò.
Bóò ni?
Láṣẹ ní ká ló gbà ire ìgbà àrùn o. Ìgbàǹgbà nídànù o bá ó lò ó bó ti tọ́ o. Àlá mi, àlá mi sọ̀rọ̀ nípa ayé.
Ara tú ọ.
Ayé odò ní omi yẹ́ o kó lè gbé ni.
Fátúndé!
Àlá tí mo sọ̀rọ̀ nípa ayé, omi ayé kún o, ó ń gbé ni.
Fátúndé! Ó bàbá mi. Bọ́bí.
Àlá tí mo lá, ó ń sọ̀rọ̀ nípa ayé.
Ah, mummy, ọ̀rọ̀ yẹn náà le díẹ̀.
Náà rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ náà, mummy, màá fẹ́ kẹ́ ẹ gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Lóòótọ́ náà, ó lè nira àti dáríjì yàn. Ọlọ́run gan ní pé ká dáríjì àwọn tó bá ń ṣẹ̀ sí wa, ká lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, àbí mummy, kí lẹ̀yin náà fẹ́ ṣe sí i?
Ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yìí, mo mọ̀ pé ohun tí mo ṣe ò dáa. Nítorí pé ó kù dẹ̀dẹ̀ kóun àti ọkọ ẹ̀ kí wọ́n wọlé ara wọn ni mo gba ọkọ ẹ̀ mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ìgbà èwe ni, èwe ló ṣe mí gbà náà. Ìyẹn ni mo ṣe wá rò wípé tó fi jẹ́ wípé iwájú ọ̀rẹ́ mi yẹn ní ẹjọ́ yìí wà gẹ́gẹ́ bí adájọ́. Ah, ẹ̀rù ń bà mí pẹ̀lú gbogbo wa tí mo wù fún nínú kó dájọ́ kó ní kí ọmọ mi lọ ẹ̀wọ̀n àbí kó ní kó lọ pa á. Ọkàn mi ò balẹ̀ torí mo mọ̀ pé mi ṣe dáadáa fún òun náà, dẹ̀ lè fẹ́ kó fẹ́ ránró, kó fẹ́ gbẹ̀san.
Ẹ wò máa, ẹ má jẹ́ kẹ́rù bà yín. Èmi ò rò pé ọ̀gá lè ṣe bẹ́ẹ̀. Mm-mm. Ṣé rí àwọn adájọ́, wọ́n máa ń gbé personal affair wọn sẹ́gbẹ̀ẹ́, wọ́n á kọjú mọ́ business wọn. Wọn ò ń fi kan bọ̀ kan. Mm-mm. Wọn ò ń torí pé bóyá èèyàn kan ṣe àwọn kan wá dá ẹjọ́ tí ó tọ́. Òfin gan ò fààyè gbà. Bí ẹjọ́ tó bá gbé wá sí iwájú yín lè máa dá, ẹ̀ ní fi nǹkan kún ẹ̀dẹ̀ ní yọ kúrò ńbẹ̀. So mò ń fi ọwọ́ gbáyà ni pé wọn ò ní ṣe bẹ́ẹ̀. So mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn ara yín balẹ̀. Kò sí nǹkan kan, wọ́n lè wá ṣe tán o, kó wá kọjú mọ́ yín. Bọ̀ nísìnyí àgbẹjọ́ wá wájú wọn ni. Kọ́tà bá rò náà máa dá. Kò yé yín, àdúrà ni kẹ́ máa lọ gbà. Ṣó ti yé èmi àti yín sìn, a ní láti jọ ṣiṣẹ́ pọ̀. Tí tẹ́yìn bá lọ, tẹ́ bá lọ ń discourage mi, kò ní dáa.
Ẹ wò, ìgbà tẹ́ ti sọ fún mi sì mo ti gbọ́. Mo ń gbàdúrà o, mo ń gbàdúrà. Mo wà nú àwẹ̀ bíríbírí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ah, mo ń gbàdúrà dáadáa. Ohun tí mo ní lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tún kù. Torí mo mọ̀ pé ẹ̀yin lẹ lè gbà mí nínú ìṣòro tí mo kó sí.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Ojújọ,
Nígbẹ̀yìn gbẹ̀yìn a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
àmín, ẹ ṣé mo dúpẹ́.
Ṣó yé yín, kò sí nǹkan kan. Ẹ fọkàn ara yín balẹ̀, ẹ ṣáà máa lọ gbàdúrà.
Mo ń gbà.
Hello ma.
Ó ti débẹ̀. Ó jọ torí Ọlọ́run, òun láti perfect pẹ̀lú gbogbo tó ń fẹ́ ṣe mẹ́rin ni.
Kò ní sí wàhálà mọ́.
Òun láti take care gan-an, kò ṣe kó neat ni o, ṣó ti gbọ́? Ìwọ náà dẹ̀ mọ̀ pé gbogbo ibi tó dé yìí náà sìn kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn mi.
Bẹ́ẹ̀ni, kò ní séwu mọ́.
Ok, ok, ó ṣe, ó ṣe,
Ok ma.
ó dà.
Mummy, ẹ dẹ̀ sure pé bọ̀bọ́ wọ́dà yẹn kò ní fuck up báyìí?
Kò lè fọ́kọ̀, ọmọ dáadáa ló jẹ́ sí mi. Bó ṣe wà yẹn, ibi tó dé yẹn, ọlá Ọlọ́run ọlá mi ni. Àti wípé mi ì dẹ̀ rán nírú iṣẹ́ yìí rí. Lè fọ́kọ̀.
Anyway, I hope so. Ìgbà tó dẹ̀ jẹ́ pé oore lẹ fẹ́ fi ṣe, Ọlọ́run ọba ò ní jẹ́ kó dibi mọ́ yín lọ́wọ́, ẹ ní jẹ̀bi nídìí ẹ̀.
Àmín, àmín, ahẹ́n.
Ṣe sọ̀rọ̀ ni. Hello.
Hello ma. Ó ti wà pẹ̀lú wa báyìí.
Ẹ ti débẹ̀?
Yes.
Kò gbé bọ́ọ̀sì yẹn àti owó yẹn, ẹni mo ní kẹ́ gbé fún.
Okay ma.
Tẹ́ bá dẹ̀ ti dé bọ́dà, ẹ fún ní nọ́mbà mi. Ẹni mo ní kó pè mí tó bá dọ̀hùn. Ó ṣe. Ó dàbọ̀.
Àṣepamọ́ ò ní gbogbo ohun tá a bá ń ṣe. Alámi òhò ó ń sọ̀rọ̀ nípa ìgbà òwúrọ̀. Ìgbà òwúrọ̀ òun ọ̀sán.
Mọ́mì, ṣé wọ́n ti wà lọ́nà?
Wọ́n ti jẹun.
A dúpẹ́.
Sórí gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ká ṣáà máa ṣe dáadáa. Ká dẹ̀ rí dájú wípé a lo èwe wa dáadáa. Mo fẹ́ kẹ́ lo èwe yín dáadáa. Ṣó rọ́rọ̀ èmi àtàrábìnrin yẹn ń sìn? Sórí bó ti jẹ́. Àṣegbé kan ò sí láyé ń bí. Àṣepamọ́ ló wà. Ẹ̀san tó dẹ̀ ń rí yẹn, ẹ̀san kì í kú, bẹ́ẹ̀ lẹ̀san kì í gbé. Gbogbo nǹkan láyé àṣesílẹ̀ òun làbọ̀ á bá. Kẹ̀dẹ̀ máa ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tí ń bá ní. Ṣẹ́rẹ́ tó ní ìtẹ́lọ́rùn láyé yìí, ó mà ti jogún ohun gbogbo o. Ṣé tó wá rẹ́ni tí ò ní ìtẹ́lọ́rùn, gbogbo nǹkan tó ní láyé yìí kì í ṣe tiẹ̀. Ẹ̀kọ́ leléyìí jẹ́ fún gbogbo mùtúmùwà.
Gbogbo ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa náà, ọwọ́ òsì ló wà, a fi jẹun. Àdúrà tí wọ́n máa gbà fún wa ni pé ká má ṣe ẹsẹ̀ gbé, k'Ọlọ́run máa kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Ìgbà òwúrọ̀ wa ó máa ṣe pàtàkì. Àmọ̀ràn rẹ ó pé kó lòwúrọ̀ rẹ dáadáa. Lò ó bó ti tọ́, bó ti yẹ ní kó lò ó. Má fi pò rẹ́yàn jẹ, yóò dá. Má fipá bá nílò, yóò dá. Ló gbà, ló gbà, ẹ̀ rántí ọ̀la. Ká ṣiṣẹ́ bí ẹrú. Èyí ò tọ́ka pé a ò lò gbà wá bó ti tọ́. Iṣẹ́ lóògùn iṣẹ́ o, ọ̀rẹ́ mi. Ìgbà òwúrọ̀ o látọ̀rọ̀ wálẹ̀.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ o ó ṣe pàtàkì.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Agbára lẹ́gùn ní o, ṣùgbọ́n ká ṣe jẹ́jẹ́ o.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbàlẹ́gbà ní dànù tá ò bá ti lò bó ti tọ́.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ lè jí o, òwúrọ̀ làwà yìí o. Kálẹ̀ kó sàn ni ṣòun làdúrà wa, ṣùgbọ́n ohun tó bá ṣe látọ̀kalẹ̀. Bó bá lówùúrọ̀ rẹ̀ dáadáa, alẹ́ lè bàjẹ́. Tá ò bá ti lò gbà bó ti tọ́ o, ọ̀rẹ́. Ọ̀họ̀họ̀n òwúrọ̀ ṣe pàtàkì. Ìgbà òwúrọ̀ o ó ṣe pàtàkì.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ìgbà òwúrọ̀ o ó ṣe pàtàkì yé.
Láṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Ẹ̀san wá kẹ́ o lórí gbogbo òṣìkà.
Àṣẹ ní ká ló gbà wá dáadáa torí ọ̀la.
Àṣegbé kan sí o, àṣepamọ́ ni.